Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí.
Yorùbá TV 247, ẹ bá wa pín. Yóò mọ̀ wípé bá a ṣe ń ṣe nǹkan ló yẹ ká ṣe. Nísìnyí bá a ṣe ń gba gbogbo ẹ̀ mọ́ra yìí, ọjọ́ kan ń bọ̀ tó máa bẹ́ gúdúgbẹ́, máa ṣe kí ni, ó máa bẹ́ abẹ́ sílẹ̀, kò ní ṣe control. Bẹ́ẹ̀ kó gbogbo warriors Nàìjíríà kó bọ́n tí wọ́n, kò ní possible, kò ní bọ́ sí. Ìbádá kẹ́ forestall ẹ̀, kẹ́ prevent ẹ̀, kẹ́ avert ẹ̀ kó má ṣẹlẹ̀. Otherwise, agbára pọ̀ ní lè fò, gbogbo aircraft tẹ́ kó jọ kò ní lè ṣe nǹkan kan nígbà tó bá amúyín mọ́kànnà ni. Òótọ́ lọ́rọ̀ sọ fún mi ni mo sọ fún yín yẹn, torí pé ẹ ti ń ru àwọn ọmọ Nàìjíríà, ẹ ń ru wọn sókè, ẹ ń ru ọkàn wọn sókè. Ìgbé ayé ò sí ní ìdẹ̀rùn fún wọn mọ́. Bó o bá ti wà connected, ó tán, wàhálà dé bá irú ẹ̀dá bẹ́ẹ̀. Ògbómọ̀ṣọ́ kẹ̀ láti lé wọn padà láyé ìgbàanì, tẹ́ bá rántí dáadáa, nígbà Usman Dan Fodio, nígbà tó ní they are born to conquer, they want to conquer, they come for conquerors ní ilẹ̀ south south west níbí. Ṣebí Ògbómọ̀ṣọ́ lọ́lọ́run ti ṣe kí ni, ló ti ṣàṣekágbá iṣẹ́ wọn níbẹ̀ tá a fi borí wọn. Ògbómọ̀ṣọ́ ìkọ́ ló ti wá ń sìn tó ti wá ṣe kí wọ́n adopt àwọn ọmọ yìí. Àràbàtúramú odò ti ń gbárèrè. Àwọn company náà ń sọ wọ̀nyí, some of them are not our company, they are foreigners. Bí ìbá ṣe pé bẹ́ẹ̀ ṣe ba ìlú yìí jẹ́ tó, àìmọye èdè ṣe àwọn ọmọ wa tó ní skill irú àwọn telecommunication system yìí tó fi ìlú òyìnbó jókòó, tó fi bẹ̀ ṣe gbùgbé, tí ogun tó ń jà nínú ìlú wọn kò lè jẹ́ kó wá sílé. Òun la ṣe ń face extortions wọ̀nyí.
Yorùbá TV 247.
Ẹ bá wa pín. Good morning, my presenter.
Yeah, sir. Thank you, sir. Thank you for coming, sir.
Yeah.
Sir, there are some questions I would like to ask you, sir, concerning the issues that we are facing in our country, sir. Sir, these so-called bandits, sir, they operated some days back in Osun State. They kidnapped like 50 people and beheaded a man, sir. And we all know that they are still going to go on to do their so-called evil deeds, sir. Sir, what are your revelations to us, sir?
Thank you very much, presenter. Bí mi ò bá ní dóòlà pẹnu lórí ẹ̀, etí àwọn gómìnà wa di. Etí gómìnà wa, ẹ jẹ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ayédatiwa, etí ẹ̀ di. Etí Sanwó-Olú di. Etí Dàpọ̀ Abíọ́dún di. Etí Adeleke di. Abdul ní Kwara State, etí ẹ̀ di. Àti kí lórúkọ máyé, Ṣèyí Mákindé ní Ọ̀yọ́ State, etí wọn di. Simply because mo ti pariwo yìí over 2 years. Ẹ̀ ń gbà tá àti ṣe, we are not content creators and we are not ẹni tó ń ṣe kíni, tó ń wá ojú rere gómìnàs. I spoke to them in my prophecy pé Olúwa sọ fún mi pé àwọn èèyàn wọ̀nyí máa rọ́wọ̀lú, wọ́n máa ṣe àwọn ènìyàn lọ́ṣẹ́. Mo rí i pé wọ́n kó bọ́n wọ̀lú, wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn sporadically, wọ́n pa so many people sí orí ilẹ̀, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ṣàn lórí ilẹ̀ Yorùbá. Mo pariwo yìí síta, mo ké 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 ké, mo yán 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 yán. Mo tún profile solution pé Olúwa sọ wípé kí wọ́n form formidable forces tó máa ṣiṣẹ́ from state to state, kó ṣiṣẹ́ kanra wọn, kó ń lo the same uniform, kó má bàa ṣíra wọn mọ̀, kó ba lè dára wọn mọ̀ nígbà tó bá ṣiṣẹ́ kanra wọn, in order to forestall all these occurrences, keep peace and order kó lè wà lórí ilẹ̀ wa. Ṣebí ìdí tọ́lọ́run fi dá àwọn wòlíì Sínú ìlú nìyẹn, kí a lè jẹ́ òǹfọ̀ láti ètí ṣe ohun fọ̀ gbóhùngbóhùn ọ̀rọ̀ Ọlọ́run ìsí ètí ṣe ẹ̀dá gbogbo. Hardly you see people that were supposed to listen to voice of God on what on ear. Bọ́n bá ti débẹ̀, tó bá ti rí pé ọ̀rọ̀ Ọlọ́run ló fẹ́ sọ, wàá fà á lọ ni. They are frustrated. They don't know pé nǹkan tó ń sáfilẹ̀ yìí ló ṣe ń padà bọ̀ wá bá in the future, either they like it or not. Ìrẹ́ tó bá pọ́n lẹ́ni tó bá sọ̀rọ̀ Ọlọ́run létí ẹ, tó ń sọ̀rọ̀ ìran ọ̀run fún ẹ, ṣé kí ni kò tẹ́tí sí, kó gbọ́, kó mú, kó mú ṣe, kó mú lò, kó ba lè dára fún ẹni. I can for the past few days mo keep quiet now, mi ò sọ̀rọ̀ because ń gbọ́ ń ṣe ló dàbí pé a kàn ń sọ̀rọ̀ tí wọn ò fetí sí tàbí tó ń gbọ́ tó ń ta ti kúrò ń bẹ̀, tó ń fẹ́ listen sí. Mo pariwo nígbà tá à ń pariwo etí ṣé kí ni tí a fẹ́ lọ pé a fẹ́ kúrò lórílẹ̀ Nàìjíríà. Gbogbo ìrántí Ọlọ́run fi hàn mí, they are kept. Wọn ò ṣe é dànù, wọn ò ṣe é sọnù, nítorí pé òun Ọlọ́run ni. You will see how they will be dancing and playing out, how they will be playing out as time goes on. Ṣùgbọ́n fún ọlọ́gbọ́n òṣèlú, fún ọ̀jọ̀gbọ́n òṣèlú, ó ń láti gbọ́ òun Ọlọ́run, kó má tatí kúrò níbẹ̀, kó mú lò, kó ṣe é. I want to say thanks and kudos to Chief Dr. Sunday Igboho lẹ́nu ọjọ́ mẹ́ta yìí by bringing up the ìjà ẹkùn, ìjà ẹkùn forces, and ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ló ń tàdí mẹ́yìn. Màá fẹ́ kí gbogbo wa pátápátá ká ṣe kí ni, ká join ẹ̀ for safety ara wa ni, safety ilẹ̀ wa ni, torí ohun tí Ọlọ́run fi hàn mí nípa àwọn àtọ̀húnrìn wáyé kì í ṣe nǹkan tí a gbọ́dọ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀ ta káwọ́ gbéra. There was a time I formed a warrior in my own end. Wọ́n pè mí nígbà YSDM ní Èkó, ní United States. Wọ́n ní kí n submit orúkọ àwọn warriors wa pé èló ni mo lè rí. Mo gather 147 of them. They had meeting in my compound here. Even àwọn èrò ìlú òyìnbó tí Mrs. Bọ́lá tí wọ́n ṣe agbátẹrù ẹ̀ ń gbà yẹn, they sent money for us wípé ká fi máa bẹ̀rẹ̀ sí bọ́ àwọn tó jẹ́ àgbàlagbà Àgbẹ̀kọ̀yà tá a mọ̀ pé warrior ni wọ́n. A pè wọ́n wá sí fídíò ẹ̀, 60 of them ni mo combine sí bíbáyìí tí a pín báàgì rice mẹ́rin fún wọn. A lè fún wọn ní owó díẹ̀díẹ̀ tó máa fi ṣe jẹ nígbà yẹn. A fẹ́ continue kíní yẹn, òun ni agenda tá a ní nínú system yẹn ni wọ́n gbé gbára tó gbé bá ètí ṣe ń gbé lọ fún ẹ Dúpẹ́ Onítìrí. Dúpẹ́ Onítìrí dẹ̀ ṣe kíni, ó hijack ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ó kó èyí tí ṣe àwọn ọmọ Yorùbá, ó kó wọn sí ìrìn àjò pàbó tó bọ́ sí pàbó yìí kọ́ máa dáwó. Wọ́n fẹ́ ṣe kíni, wọ́n fẹ́ ṣe security system. At the end of the day, àwọn ọmọ Ọlọ́run dá kíni, wọ́n dáwó gọbọi. They paid a lot of money, they contributed a lot of money. Níbo lówó yẹn wà lẹ́nìí? Gbogbo àwọn warrior tá a ní síbí ní time yẹn, gẹ́rẹ́ tá a gather wọn tán, tá a dẹ̀ ti ṣe kíni, a ti gbé wọn búra gẹ́rẹ́ yẹn ni àwọn bandit wọ ìlú Òkè Ògùn. Mo rò pé àwọn 12 ni mo yàn níbí tó lọ sí Òkè Ògùn fún peacekeeping láti lè rescue àwọn èèyàn wa. Ìkànnù wa lọ́jọ́ yẹn, wọ́n yìnbọn sí lọ́wọ́, wọ́n yìnbọn sí lára, ìbọn yẹn ò ràn torí ó jẹun dáadáa. Ẹni tó yìnbọn yẹn kò kẹ́sẹ̀ kanlẹ̀, orí igi ló wà. Ó tún ìbọn yẹn, àwọn ìbọn tó tún yìn, ó bá ìkan, ó bá lọ́wọ́ báyìí. To God be the glory. Wọ́n tètè rescue ẹ̀, àwọn èèyàn mi tètè rescue ẹ̀, wọ́n lọ take care ọwọ́ yẹn. But ohun tá a fẹ́ kàn lè ṣe, Ọlọ́run gbà fún wọn. Ìyẹn bẹ́ẹ̀. Nísìnyí, Ọmọlúkà dìde àti Trustina láti Ondo State, wọ́n wá sí ìlú Ìkòròdú, wọ́n pè mí wá síbí.
A lọ ṣe meeting pẹ̀lú wọn, pẹ̀lú gbogbo àwọn warriors wọ̀nyí. Ẹ tó bá máa jẹ́ mi lẹ́rìí tàbí tó bá ní mo purọ́, 147, I still have their numbers, tí wọ́n lè ṣe kíni, tí wọ́n lè dáàbò bo territory wa along the line. And by the grace of God, a kàn ní tẹ́ gbogbo nǹkan tá à ń ṣe sínú afẹ́fẹ́ nítorí pé ògiri létí. Ìyẹn la ṣe máa ṣe níwọ̀nba, sọ níwọ̀nba lónìí. Ṣùgbọ́n ohun ẹ̀mí àti ìbániwí wa must be on the governors, torí pé kí ni? Àwọn ló jẹ dòdò tó ń lè ṣòdodo mọ́. Àwọn ní bámúbámú mo yọ, mi ò mọ̀ bóyá ìyá ìjọba nìkan kan ọmọ tí wọ́n wà involve. 50 pupils tí wọ́n kó ní Ọ̀ṣun State yìí sìn, ọmọ tí wọ́n wà involve. Tó bá wà involve ni wọ́n mọ̀ pé yẹ kó lo drone láti lè ṣe kí àwọn ọmọ yẹn kó lè mọ ibi tí ètí àwọn people yìí wà, inú gbóbi tí wọ́n wà. Ó yẹ kó lè lo drone láti lè fi secure wọn. Ó yẹ kó lo kíní aircraft èyí tẹ́ kọjọ sí Nàìjíríà, Tucano jet tẹ́ rà nítorí kíní àwọn Niger Delta àtàwọn Easterners lọ́jọ́ yẹn lọ́hùn-ún tí Buhari lọ ràjọ, ṣé kò wúlò ní to bring these people into to book? Adẹ̀síkiri adẹ́fẹ̀mí afẹ́mi ara wá wéwu. Ẹnu ọjọ́ mẹ́ta yìí ní VGC ń bí, mo rí lórí fọ́nrán tó obìnrin kan ké jáde, "Ẹ gbà wá o, àwọn bandit, àwọn bandit."
Ẹ̀yin ọmọ Nàìjíríà, Boko Haram ti wọ Èkó o, ó ti wọ Èkó o. À ń pariwo Ìbàdàn, à ń pariwo Ogun State, à ń pariwo Òṣogbo, ó ti wọ Èkó o. Banana Island, ọ̀dọ̀ àwọn ọmọ mi ni mo wà yìí o. Ẹ wo géètì, ẹ bọ́ ṣe fọ́ géètì, ẹ wò, ẹ wò. Wọ́n ní bọ́bọ̀ yà lórí fence wọn. Ẹ wò, ẹ tọ́gbà wọlé o. Ẹ wo gbólẹ̀kùn o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, jẹ́ ká fura o. Ẹ wò, ìbọn lọ́gbẹ́ tilẹ̀kùn o. Ẹ wò, ẹ wo gbogbo ìbá gbólẹ̀kùn jẹ́. Wọ́n gbé mọ́tò lọ láàárọ̀ yìí o. Ẹ gbà mí o, wọ́n ti gbé mọ́tò lọ o. Gbogbo dàwọn mi náà dà lọ o. Gbogbo fóònù wọn náà gbà o. Ilé kan rob lé ní o tó méjì. Ẹ gbà wá, ẹ gbà wá, ọmọ Nàìjíríà o. Ẹ ṣàánú wa o.
Ìkòròdú, Ìkòròdú, Ìgbè Lára.
Ẹ jẹ́ fura o. Ìkòròdú, Ìgbè Lára, Ìgbè Lára ni mo bàbá yìí o. Ẹ ṣàánú mi, ọmọ Nàìjíríà o. Ẹ ṣàánú mi o. Gbogbo fóònù wọn náà ti kó lọ, wọ́n gbé mọ́tò lọ o.
Wọ́n gbé mọ́tò lọ o.
Benz 350 náà gbé lọ. Ẹ ṣàánú mi o. Ọdún kàárọ̀.
Ìgbè Lára la wà o, ní Ìkòròdú.
Oníkòròdú o. Ẹ wo, ìbọn náà gbé wá o. Fúlàní ni wọ́n o, kì í ṣe Yorùbá wọn ṣe Haúsá ló ń sọ, Haúsá ló ń sọ lẹ́nu o. Wọ́n tó mẹ́jọ, wọ́n fọ́ géètì, wọ́n fọ́ géètì, wọ́n gbé bọ́ sínú ilé. Gbogbo yàrá àwọn ọmọ mi pátá ló tú, wọ́n ti kó gbogbo nǹkan wọn lọ. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o. Boko Haram ti wọlé o. Ẹ já fura o, ẹ já dira ogun o. Boko Haram ni wọ́n o, wọ́n kì í ṣe Yorùbá o. Ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ọmọ Nàìjíríà.
Tí wọ́n kí ni wọ́n ti wọ́n VGC o, wọ́n ti cross wádé ti ṣe Ìgbè. Wọ́n fi gbogbo ilẹ̀kùn tí wọ́n ṣe kí ni tó ń bàjẹ́, tó ṣe everything, wọ́n fi hàn níbẹ̀. Mo dẹ̀ ń pariwo láti 2.5 years wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́dẹ́. Ṣùgbọ́n àwọn èèyàn wá sọ pé kí ni wọ́n ní irọ́ ni, na lie, na lie, especially àwọn táwọn olóṣèlú bá ti ṣe kí ni tó ti fún ní táṣẹ́rẹ́ owó, wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n panu mọ́, wọn ò tún lè sọ òdodo mọ́. Ọlọ́run máa mú yín, Ọlọ́run ọ̀gá ògo máa mú yín. Ṣèbí kò tí ọ̀ ti fẹ́ kàn yín, ó ti fẹ́ kàn yín tán. Mo dìde, mo sọ, mo ní Olúwa fi hàn mí wípé àwọn ará yìí wọnú ìlú, wọ́n ti dúró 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 nínú igbó, wọ́n wá wọnú ìlú, wọ́n bẹ̀rẹ̀ sí shoot everybody, that they kill a lot of people. Ṣe bó ti wọ Kwara, ṣe bó lọ́dọ̀ Ògbómọ̀ṣọ́ yìí, Ògbómọ̀ṣọ́ kẹ̀ láti lé wọn padà láyé ìgbàanì, tẹ́ bá rántí dáadáa, nígbà Usman Dan Fodio, nígbà tó ní they are born to conquer, they want to conquer, they come for conquerors ní ilẹ̀ south south west níbí. Ṣe bí Ògbómọ̀ṣọ́ lọ́lọ́run ti ṣe kí ni ló ti ṣàṣekágbá iṣẹ́ wọn níbẹ̀ tá a fi borí wọn. Ògbómọ̀ṣọ́ ìkọ́nà tí wọ́n à ń sìn tó ti wá ṣe kí wọ́n adopt àwọn ọmọ yìí. Àràbàtúramú odò ti ń gbárèrè. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá, ẹ má sùn, ẹ má sàsùnpìyè. Mo pariwo yìí nígbà kan rí, àwọn kan ní wòlíì olóògùn ni, pé ẹ lọ jẹwé, ẹ lọ jẹwé, ẹ lọ jẹwé. Ẹ wo bàbá tó mú tó fàdá tó gé ọmọ ẹni ẹlẹ́ni tó gé lọ́rùn bẹ́ẹ̀. Ṣebí ewé ìbọn ṣebó wà? Bàbá mi fi yé mi wípé ewé ìbọn wà tí ò ní jẹ́ kí ọ̀tá wọ̀ ẹ́ lára. Ewé tó, oh my God, èyí tí àdá náà wà, tí ìgò tí wọ́n fọ́, tí ọ̀bẹ ó wà. Ẹ padà sílé, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ má sọ ìṣe àti àṣà yín, ẹ má sọnù nílẹ̀ Yorùbá. Ẹ ti sọnù jù, òun lẹ ṣe rí.
Gbogbo ẹ̀yin òbí, máa bá yín sọ kinní kan láàárọ̀ yìí. Gbogbo àwọn ọmọ yín, ẹ gbìyànjú kẹ́ ẹ tún wọn ṣe láti kékeré lọ. Mo gbọ́ ìtàn kan lẹ́nu bàbá mi nígbà yẹn tó jẹ́ káwọn náà jí gírí sí wa, and I give glory to Almighty God pé mi ní bàbá àyà. Bọ́n ti kú tó ni wọ́n fọ̀hún síbẹ̀. I can see it. Mo sọ kiri kan lọ́jọ́ yẹn, mo ní gbogbo èèyàn ọmọ ìjọ mi pátápátá, mo ní ẹ wá máa rí mi lẹ́yọ kọ̀ọ̀kan. Kì í ṣe pé mo fẹ́ gbowó, mi gbowó lọ́wọ́ yín. Mo ti ní àwọn kankan sílẹ̀ tí gbogbo yín gbọ́dọ̀ máa ṣe kí ni ẹ máa lò bẹ́ẹ̀ ló lẹ́ẹ̀kan ṣó cover yín for 1.5 years in wherever you walk into. Tí ogun bá fẹ́ bẹ́ sílẹ̀ níbí yìí, ẹ̀yin ọmọ Yorùbá, èdè tẹ́ máa lò tógun yẹn ò ní mú yín, ó yẹ kó wà lẹ́nu yín. Ohun tẹ́ máa fọ̀ tí ogun ò ní wọlé pa yín lójijì, ó yẹ kó wà lẹ́nu yín. Ní ti ṣe ìrìnàjò náà, ṣùgbọ́n gbogbo nǹkan lẹ ti kà sí Bíbélì ni, Bíbélì ni, Bíbélì. Ẹ má ṣì mí gbọ́, mi sọ pé Bíbélì ò dáa. Ẹ̀kọ́ tí Bíbélì kọ́ wa, ó wá là wá lójú láti mòye ni. Bíbélì ò sọ wípé ká ṣe kí ni, ká pa èyí tí ṣe ohun àjogúnbá wa, ká parun òun rèé. Ìmọ́lẹ̀ tí Celestial kó, I will tell you, ìmọ́lẹ̀ ò ní dúró tì ẹ́ lójú ìbọn o. Kẹ́nìkan gbé AK-47 tiẹ̀ kí wọ́n kó mọ́lẹ̀ kókó tì í. Ibi tí ìmọ́lẹ̀ ti ṣe tiẹ̀ bí ẹgbọ̀rọ̀ màlúù ní o, tá a fi ṣe èyí tí ṣe ẹbọ, èyí sì ti ṣe Olódùmarè bíi Isaac ṣe ṣe nígbà wọn ni èyí tí ẹbọ ẹ̀ jẹ́ ìtẹ́wọ́gbà. Ìyẹn yàtọ̀ sí pé kókó kó gbẹ̀bọ̀n tiẹ̀, kó wá kó candle ìmọ́lẹ̀, kókó ṣọ́ra, kó ló máa protect ẹ. You are deceiving yourself. Tí n bá gbọ́ táwọn olùṣọ́ àgùntàn míì máa sọ wípé wá wọ́n ní àwọn kan jáwé, àwọn kan já egbò. What is ewé? What is egbò? Bí ò bá jẹ́ ọ̀làjú tó wáyé tó ṣe kí ni, tó ń fi brush fọnu, ṣé pákó kì í ṣe gbò, kó ṣe wé, kó ṣe kí ewúro tẹ̀ ń jẹ kì í ṣe ewé, ẹ̀fọ́ gbúre tẹ̀ ń jẹ kì í ṣe ewé. Ẹ jọ̀ọ́, ẹ̀kọ́ là kúrò lẹ́kọ́, ẹ̀kọ́ kọ́là. Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, tẹ̀ mọ́ bí tẹ̀ ń lọ, tẹ̀ mọ́ pé Kírísítẹ́nì wípé, Bíbélì wípé Kírísítẹ́nì máa ti wá ìsinmi. Gbọ́ bí áńgẹ́lì rẹ̀ ti wípé láàrin ọ̀tá ló wà, máa ṣọ́ra. So ẹ mọ̀ pé àárín ọ̀tá lẹ wà o. Ẹ ti fọkàn sí pé ilẹ̀ náà ti nìkan ló ti máa ṣẹlẹ̀. Wọ́n ti wọ̀ yín lára látọjọ́ tí mo ti ń pariwo, wọ́n ti wọ̀ yín lára. Mo pariwo fábúrò mi kan lọ́jọ́ yẹn. Àbúrò mi ní ha ẹ̀sà ní eré ẹbí tá à ń gbé. Ó ní ìkan nínú àwọn Fúlàní yìí máa ń wá, ó máa ń charge fóònù nílùú yẹn. Ó ní ọjọ́ kẹbi táwọn àwọn tí wọ́n ń fura sí pé ń bo onímọ̀ yìí ti ń wá yìí, Fúlàní lélẹ́yìí, but he looks so haggard. Wọ́n làwọn á ń fojú sí lára. Wọ́n bó ṣe ṣe lọ́jọ́ kan nìyẹn. What follows? Ẹ jọ̀ọ́ màmá, ẹ jẹ́ kí n pè yín padà. Màmá wà nínú program kan. Yes ma. Ó ní bó ṣe wá charge, ó ní bí báàgì kan ṣe jábọ́ lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ó ní SIM tó jábọ́ nínú báàgì tó scatter lẹ̀, ó ní it's more than 200 SIMs. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ ló gbà gbogbo SIM yẹn, ó gbà pọ̀, ó kó padà sínú báàgì yẹn, ó tún padà wọ inú igbó ẹ̀ lọ. Ó indicate wípé àwọn wọ̀nyí ló ń jà àbí ló operate on our highways. Anybody tó bá dẹ̀ ti gbé tó ti jẹ́ kí ni victim wọn, wọ́n láti gba fóònù ẹ̀, wọ́n á yọ SIM ẹ̀, wọ́n á kó dání. A dẹ̀ ní gómìnà nílùú tó yẹ kó represent wa, the first security officer ní each state. Wọ́n ti ṣe kí ni, wọ́n ti bà ayé jẹ́, wọ́n bà ọ̀run sì jẹ́, torí pé Àwọn ọmọ wọn ò sí ní Nàìjíríà, àwọn ọmọ wọn ò sí nílùú yìí. Òun ló fà á. Nísìnyí Tinubu fẹ́ tún ìlú ṣe. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó máa kọ mí lóminú gbà mìíràn tí mo bá rí irú arákùnrin tí wọ́n bẹ́ lórí yìí sìn. Ó yẹ kí ìjọba ti dìde sí ní kíákíá, kí wọ́n ti fi ojú àwọn aṣèbàjẹ́ yìí léde. Àwọn tí wọ́n kó lọ, àwọn ọmọ tó kó lọ yìí, if care is not taken, tí wọ́n bá take proactive measure láti lè retrieve àwọn ọmọ yìí kúrò lọ́wọ́ wọn, wọ́n máa kó wọn lọ gbé ni. Àwa lè sọ o bóyá wọ́n lè ti release wọn. Ọ̀pọ̀lọpọ̀ propaganda lè máa gbọ́. Àfẹni tó bá kàn ló mọ̀, ẹni tó bá kàn ló mọ̀. Kó lọ kó gbà wá lọ́wọ́ ìsì ibi. Now, gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ gbọ́dọ̀ wà nínú ìmúrasílẹ̀. Be prepared. Ẹ máa múra sílẹ̀ fún ọjọ́ ibi. Ẹ máa kíyèsí ọjọ́ kẹ́ máa ra ìgbà padà ní kíákíá, torí pé kí ni búburú ọjọ́ tó fún un. Àwọn kan wọ̀nyí lèmi wá sọ fún yín o, torí ó lọ sọ fún yín pé kò tán bẹ̀yẹn o. Ó ti ṣẹlẹ̀ l'Óńdó, Kwara, tọ̀ṣun State ló ṣẹlẹ̀ yìí o. Ogun State, àràbà tó ramú ni o. Odò ń gbárèrè o, olóòtú.
Sir, there is another question I would like to ask you, sir.
Ask me.
Concerning our network, our internet problem, sir.
Yeah.
Sir, the tariff is too high. If you do 30,000 naira, it is going to last for just one week. 30,000 is like 30 gig. And before, it used to last for like a month. But now, it is lasting for just one week. Sir, we Nigerians, we are complaining. Who are we going to hold responsible for it, sir?
Oh, thank you very much. Ó ti bẹ̀rẹ̀ láti bí Federal Executive Council. Portfolio yẹn, ẹni tá a fi fún, ẹni tó hold ẹ̀ tí èmi mọ̀, òun ni Dr. Bosun Tijani. Ṣó ti yé yín? Communication portfolio yẹn, that's Ministry of Communication, òun ló hold ẹ̀. And so òun ló yẹ ká bí, torí under portfolio yẹn òun làwọn wọ̀nyí wà. Èmi ní MTN, Glo, Etisalat, Airtel. Kẹ́ẹ̀tọ́ rà sí gbàm, wọ́n ti gbé kúrò, gbàm, wọ́n ti yọ kúrò, gbàm, wọ́n ti yọ kúrò. Kí ló ṣẹlẹ̀? Ṣẹ́rú ni wá ní nínú ìlú wa ni? Tó bá ti fi owó dí wọn lẹ́nu, wọn ò ní sọ̀rọ̀ mọ́ o, kò kàn wọ́n mọ́, torí pé àwọn ti wà ara rọ̀ wọ́n. Wọn ò wò pé mẹ̀kúnnù ń bẹ lẹ́yìn wọn. Ọjọ́ tó bá máa ṣẹlẹ̀, wọ́n máa wọlé to everybody ni. Ní each constituency kọ̀ọ̀kan, òun lẹni tó represent portfolio yìí wà o. Ìdí tó jẹ́ kí n lọ dárúkọ Tìjání Bọ̀sún lẹ́ẹ̀kan, wọ́n ní wípé South West as a whole, òun ló head ẹ̀, àti even in Nigeria as a country. Ṣé you understand? And so tí ẹ bá lè ṣe, ẹ kọ̀wé kẹ́ fi iṣẹ́ sílẹ̀. Àwọn company náà ń sọ wọ̀nyí, some of them are not our company, they are foreigners. Bí ìbá ṣe pé bẹ́ẹ̀ ṣe bà ìlú yìí jẹ́ tó, àìmọye èdè ṣe àwọn ọmọ wa tó ní skill irú àwọn telecommunication system yìí, tó fi ìlú òyìnbó jókòó, tó fi bẹ̀ ṣe gbùgbé, tí ogun tó ń jà nínú ìlú wọn kò lè jẹ́ kó wá sílé. Òun la ṣe ń face extortions wọ̀nyí. Kò lórúkọ míì, extortion, extortion jẹ́. Ẹ lá máa ra nǹkan yín for 30 days, wọn lá máa lò adẹ̀kọ́wọ́ sí. Ẹ ti gbowó odidi oṣù kan sílẹ̀, àwa lò lẹ́yìn ìṣẹ́jú mélòó, ó ti parí. Ìní tẹ̀pẹ̀ ní unlimited, within the shortest time, ó ti tán. So bí ìjọba wa ò bá rí nǹkan ṣe sí nǹkan yìí, ìgbà náà ti kúrò, ìgbà náà ti kúrò bí mo ṣe rí nínú ẹ̀mí.
Tí ohun gbogbo máa bọ́ wá sí gíní, wá sí èdè ṣe àtúnṣe ní ti ṣe ìrìnàjò náà. Mi wà nífẹ̀ẹ́ kí Alàgbà Tinubu kó wò wípé òun fẹ́ ṣe 2027, kó fi òní jóná, torí wípé ebi ń pa ìlú. Ebi ń ṣe kíni, olóòtú? Ebi ń pa ìlú. Ìlú ò rọgbọ. Bẹ́ẹ̀ tẹ̀ fẹ́ tó economy ṣe, ẹ kọ́kọ́ jẹ́ kó oúnjẹ wà lórí table fáwọn èèyàn. Tí ìṣẹ́ bá ti kúrò nínú àbùṣebùṣe o, ìṣẹ́bùṣe o. Ebi ń pa àwọn ènìyàn. Ẹ wo bí tí owó epo lọ nà án. Ẹ fi wá ṣe ìjẹ fún Dangote. Dangote can do what? He can do anything. Just like mo gbọ́ lẹ́nu ọ̀jọ̀gbọ́n kan gbà kan, tó bá ti invite Dangote, gbogbo 10, 20 million naira síbẹ̀ sílẹ̀ ń bẹ̀, ó máa increase tariff ní àwọn product ẹ̀ tó wà ń bí láti lè fi recover owó yẹn ní kíákíá padà sí coffers ẹ̀. That's a savage custom. It is barbaric. It's uncalled for. Torí náà, Bàbá Tinubu, look into this matter. Gbogbo àwọn mínísítà yín, ẹ yọ àwọn jẹgúdíjẹrá kúrò ńbẹ̀, ẹ yọ àwọn olè kúrò níbẹ̀. Ai mo ka fọ́nrán kan ní àná sí ní sí pé Tinubu sparks. Ó dẹ̀ jẹ́ káwọn governors wọ̀nyí kọ́ mọ̀ pé there is no second second time. Kí ló ń bọ̀ wá sí second time when you did the first time tí ò kájú wọn? Ẹ ṣe first time, kò dáa. Ẹlẹ́fẹ́ ṣe second time, àkútúkú yín lọ́rọ̀ ọ̀run. Bí ìlú ò bá dìde láti jà fún ara wọn, kò sẹ́ni tó máa jà fún yín o. I'm not inciting war, ṣùgbọ́n ibì kan lẹ́tí máa bẹ̀rẹ̀ o. Tí gómìnà kọ̀ọ̀kan yóò mọ̀ wípé bá a ṣe ń ṣe nǹkan ló yẹ ká ṣe nísìnyí, bá a ṣe ń gba ọgbọ ẹ̀ mọ́ra yìí, ọjọ́ kan ń bọ̀ tó máa bẹ́ gúdúgbẹ́, máa ṣe kí ni, ó máa bẹ́ abẹ́ sílẹ̀, kò ní ṣe control. Bẹ́ẹ̀ kó gbogbo warriors Nàìjíríà kó bọ́n tí wọ́n, kò ní possible, kò ní bọ́ sí. Ìbádá kẹ́ ti forestall ẹ̀, kẹ́ prevent ẹ̀, kẹ́ avert ẹ̀ kó má ṣẹlẹ̀. Otherwise, agbára pọ̀ nílé fò, gbogbo aircraft tẹ́kọ́jọ kò ní lè ṣe nǹkan kan nígbà tó bá amúyín mọ́kànnà ni. Òótọ́ lọ́wọ́ sọ fún mi ni mo sọ fún yín yẹn, torí pé ẹ ti ń ru àwọn ọmọ Nàìjíríà, ẹ ń ru wọn sókè, ẹ ń ru ọkàn wọn sókè. Ìgbé ayé ò sí ní ìdẹ̀rùn fún wọn mọ́. Bó o bá ti wà connected, ó tán, wàhálà dé bá irú ẹ̀dá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ àwọn tó wà connected mọ́jọba kò kàn wọ́n. Ti mọ̀ wípé ẹ̀tàn la fi ń tanra wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn jíò ló ń tàn wá. A dẹ̀ ti bọ́lá fún wọn, bọ́lá fún wọn, bọ́lá fún wọn. Wọ́n ti gbé wa sórí kíni, orí lórí irọ́. Wọ́n ti gbé wa sórí ẹ̀tàn. Wọ́n ti ń tàn wá, àwa náà ń tàn bẹ́là ẹ́. My word is this: it will be very much better for the minister or whosoever in the Federal Executive Council to hold the portfolio yẹn kó sì ti ṣàtúnṣe ní kíákíá, kó call wọn to order. Otherwise, tí ìlú bá bẹ́ síta, ilé yín ni the first target, olóòtú.
Sir, thank you for giving us your time, sir. Thank you for giving us your time, sir.
Thank you.
And sir, as time goes on, we are still going to have you on our TV again for more questions, sir.
All right.
Sir, so before we end this program, sir, we'd like you to just say a little prayer for us, sir.
Jehovah Jesus Christ, Holy Michael, Eternal Rock of Ages, the King of Kings.
Thank you, Lord.
Here are your children before you, Lord. Forgive them their sinful deeds in Jesus' name.
Amen.
Sanctify them, purify them, save them, O God.
Amen. Amen. Amen.
Give them victory over all these pestilences.
Amen.
Whatever be the menace of the devil planning or planned against us, Almighty God, destroy it all in the name of Jesus.
Amen.
Let your name alone be glorified.
Amen.
We commit all the Yoruba land into your care, Father Almighty. Guide us, protect us, give us your power to overcome all the devils, all the evils, all the castigations, and all the implementations of the banditries in the name of Jesus.
Amen. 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 Amen.
Thank you, Father.
Thank you, Lord.
Ilé iṣẹ́ yìí, má jẹ́ ó jóná o.
Àmín.
Oore ọ̀fẹ́ rẹ̀ jẹ́ ó tó fún wọn o.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Seven hallelujah, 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 hallelujah. It is well with my soul.
Amen.
Amen.
And for the viewers watching us, for more videos and for more informations, don't forget to follow our channel, Celestial Half Hour and Yoruba TV 247. Like, share, comment, and the main, subscribe to our TV channel. God bless you. Thank you very much.
God bless you.
Lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i. Yorùbá TV 247.
Ẹ bá wa pín.